Ìyábọ̀ Olúalọ́ kò wà ní Canada, Italy ló wà. Ìtàló ló wà, kò kọjá Italy.
Ẹ ṣé mà.
Torí pé mo sọ fún ẹjọ́ kan pé ẹnìkan ṣiṣẹ́ lé lórí.
Ẹ mọ̀ gbọ́n tí Fúnkẹ́ Àṣekún sọ nípa Olúkọ̀yà, ẹ mọ̀ gbọ́n, mọ̀ ń bọ̀ nà.
Ẹ tẹ̀ wá Nàìjíríà, Olúkọ̀yà ń ba iṣẹ́ àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Olúkọ̀yà comes back in the dead of the night, from what I heard, for corridor toilet fingering appointment. He goes there as early as 4 a.m. 4 a.m. in the dark of the night to sexually assault these young girls. And he's weaponizing poverty. He uses money as bait. Dollars. Sanwo-Olu, the governor of Lagos State, your pastor gives 4 a.m. appointment to young girls, young women to sexually assault them.
Audio Biba, comrade.
Which pastor cancels at 4 a.m.? I have Olukoya's chat to that effect. If I show you now, they go and report me that I violated privacy. That's why I don't want to show you. There's a conversation between Olukoya and one of his victims, and he asked her to come at 4 a.m. And the fiancé was asking her, "Ah, ah, why is he giving you 4 a.m. appointment? I won't allow you to go." And because of that, that girl didn't sleep in that house that night. She had to go back to her mother's house so that she'll be able to meet up with that 4 a.m. appointment. It's as bad as that because she wanted the dollar. Olukoya opened shop for her, gives her millions, gives her mother millions. I know the poverty level in Nigeria as at today. Sanwo-Olu, Governor Sanwo-Olu, sir, your pastor, DK Olukoya, is using money as a bait to sexually assault innocent girls, young girls. Maybe your wife is a medical doctor. You are also a parent, right? That's what your pastor is doing to young girls. Night, night. After the church, you know he will cancel small. He will go home and they will lock all the door. But Olukoya still come back to the church in the night to get his victims, to sexually assault these victims. And when he comes this around, no entourage, just him and his driver and maybe one security guy in the vehicle, in his Sienna.
Thank you, Brother Rotimi Iwaku. Thank you, Adeyinka Aláṣàdúrà.
Can you imagine? I thought Olukoya will not stop. That's the secret of his power. You see those girls, his fingers, the single mothers, the pastors' wives, those women. That's the secret of Olukoya's wealth. His demonic wealth.
Fun Petro one, thank you so much. Me, I appreciate you enough.
You know, I said, oh, I have so many things, so many revelations. You see these 2 weeks, and I thank God for the boldness he has given to people to start coming out now. People are talking now. You see the way we've been saying Olukoya fingers is physical. I'm sure in your mind you say, okay, it's just putting her maybe anointing the private part with us. It's deeper than that. Do you know Olukoya inflicts injury on that? I want you to picture the, don't even picture it. It's not good to picture some such things. But I'm telling you, it's not just fingering. Olukoya uses aggression, violence in the house of that. He leaves marks, bruises on those women's virgin and their breasts.
Child.
In fact, somebody said he recorded. There was a day. Ah, well, you say you will go there. Where are all these bruises on your private? And he recorded it. Bruises, marks, red. I mean, when you use your finger, and when I told somebody, the person said it's deliberate, that he's coming in contact with their flesh and their blood. But fingering shouldn't be that violent. Shouldn't leave sores now. Shouldn't leave bruises. Olukoya, you not only finger them, but you assault them to the point that you inflict injury on their private parts.
Child.
You bite, you dip your nails into their skin. Ajajajajaja. Abáyọ tí kìíní ṣe pé wọ́n lájìyà gbowó. Olukoya is truly an animal. Yes, I keep asking, is he a human being? Because, I mean, for human beings, to finger kò yẹ kó lè bẹ́ẹ̀ yẹn láti fọwọ́ rò, kò yẹ kó lè tó yẹn náà.
Anyways, ìyẹn bẹ́ẹ̀ ná, ẹ jẹ́ kí n ṣe báyìí. Sister Fúnkẹ́, Sister Fúnkẹ́ Àṣekún ni wọ́n ṣe sọ̀rọ̀ tán yẹn. Kì í dẹ́ ṣèmi nìkan ni mo gbọ́. Allegedly, wọ́n ní Olúkọ̀yà ń ṣe báwọn ṣe tán, ṣùgbọ́n ẹni tó bá máa gbọ́ngbọ́n àbá àṣebẹ̀ nínú ewé káròkà nínú èpo ẹ̀pà, kágúnyán nínú ewé, kásebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni bá máa yó, ó máa yó ń lọ̀rọ̀ liberation tó wà nílẹ̀. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni wípé more than 95% àwọn pastors ní Nàìjíríà lénìí ló jẹ́ wípé ẹranko ni wọ́n, wọ́n kàn dàwọ̀ èèyàn bora ni. Mo mọ tí mò ń sọ. Bẹ́ẹ̀ ni Flossie plus one, tí n bá lè gbé yín wá sókè kẹ́tì ẹ̀ bá mi summarize tí ẹ send sí mi lánàá yẹn. Bó tiẹ̀ ṣe pé ẹni yẹn ń bẹ̀rù, kò fẹ́ dárúkọ pastor yẹn, but bóyá àwọn èèyàn tún máa rẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀, ó máa dùn mí mọ́ mínú. Now, ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo orú Ayẹni Gíga yìí, mo post nǹkan kan tó ṣe lára àwọn tó mọ̀ ní Ọlọ́run ṣògo sọ wípé dalérú dalérú ni, èèyàn rádaràda ni. Ok, ó dẹ̀ ti fi hàn gbangba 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 báyìí pé irú èèyàn bẹ́ẹ̀ lòun. Ẹ̀yin kọ̀ọ̀kan tún máa ń lọ sórí ẹ̀rọ ayélujára káàkiri, gbogbo nǹkan tẹ́ bá ṣàjọ and everything, ẹ máa máa send ẹ̀ sí mi àti ìfi pé orí social media ni máa jókòó sí 24/7. So many people have claimed that mi níṣẹ́, and as a matter of fact, ìbádùn mọ́ mi kó jẹ́ pé orí social media ni mo ti ń rówó, torí màá kàn máa jókòó da gbogbo yín lóhùn everyday ni. Iṣẹ́ ti yàtọ̀ gan. Ṣé wá rí new place tí mo tiẹ̀ wà yìí, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn díẹ̀, ó kọjá kèrè mi, torí pé àwọn exam tí àwọn èèyàn máa ń fail lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, nígbà tí máa ṣe lánàá, wẹ́rẹ́ ló bá mi ṣe, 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 ohun tí mo rò pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló. Ẹ dẹ̀ sọ wípé mò ń sọ pé kò sọ́lọ́run. Ẹ wá prove, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pastor, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ pastor, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christians, ẹ wá prove ẹ̀ fún mi pé Ọlọ́run tí wọ́n introduce sí yín, Ọlọ́run òótọ́ ni. Níbi tí mo ti ń bọ̀, wọ́n nítorí wípé mo relocate, wọ́n á reduce owó mi díẹ̀ o fún bí ọ̀sẹ̀ mélòó kan o. Nígbà tí mo débẹ̀ ní ìjọ wo, pápápá management sọ pé ẹ jẹ́ dá owó ọmọ ẹ padà síbi tó wà. Nígbà tó máa di lánàá òde àná Tuesday yìí, wọ́n top owó mi díẹ̀ sí i. Ah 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 ah, wọ́n tún top owó mi ju ti tàtẹ̀yìnwá lọ. Inú kan inú kan, àjàbí tí n bá lonú méjì pẹ̀lẹ́ nìkan ló yà kù. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, savings là ní, ṣùgbọ́n ayó àtọrọ jẹ. Àwọn tá à ń ràn lọ́wọ́, à ń ràn wọ́n lọ́wọ́. Àní savings, àrà lé, àrà mọ́tò, ṣùgbọ́n ọkàn wa balẹ̀. Ìtorí ẹlẹ́rú kú ò ṣe bá wa. Á tó bèlè sí ẹ̀yin wèrè kan tẹ́ ẹ máa wá wá sórí ẹ̀rọ àlejò ẹlẹ́ẹ̀dì fẹ́ǹdì Olúwalọ Ayẹni Gíga. Ó ní bàbá wèrè kan náà, mi tiẹ̀ wá mọ orúkọ ẹ̀. A lot of pastors, wọ́n ní kan jẹ́ MC Wise. Sórí bọ́ọ̀rùn bá ń jẹ́ ọ̀run, táyé ń jẹ́ ayé, ìwọ MC Wise, mo notice pé àwọn tó ń share video mi kì í wo video ẹ̀ bọ̀, àwọn tó ti send voice note mi pé òun sọ rádaràdà, òun ṣe báyìí. Sórí tó bá sì ní ìyàláyé MC Wise, torí níjọ́ náà tó wá bá mi bí èèyàn, inú mi dùn fún èsì tí mo fún ẹ nígbà tó wá bẹ̀ mí wípé o fẹ́ jẹ́ kí èmi àti ẹ jọ ṣiṣẹ́ pọ̀. Níwò lórí burúkú aláyébàjẹ́ tí ìyá ẹ máa gbé ẹgbìn yìí, ìyá ẹ máa káwọ́ sórí sọkún ẹ, MC Wise, fún gbogbo ọ̀nà tó fẹ́ gbà tó gba owó rádaràda. The same MC Wise tẹ́ ń wò yẹn, tẹ́yìn olórí burúkú kan máa lọ síbẹ̀, tẹ́ máa lọ máa ní, "Ah, well done sir, man of God sir." Ó wá lọ lẹ́yìn nígbà tí mo ní mi ìbáyàn kankan ṣiṣẹ́ pọ̀, I am one man battalion. Ó wá lọ lẹ́yìn, ó lọ forúkọ Rotimi Daniels Foundation parọ́. Ó lọ sọ fún Fúnkẹ́ Òbí pé látọ̀dọ̀ Rotimi Daniels Foundation lòun ti wá. Mo fẹ́ tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀díẹ̀ lẹ́nu. Wọn ọ̀dẹ̀ tó ní gbúrú ẹ̀ mọ́ sí dáadáa. Ìwọ tó ń jẹ́ MC Wise yẹn, lára àwọn bàbá tó ń jáde tí wọ́n sọ wípé ẹ Olúwa ló lẹ́tọ̀ọ́ láti gbé ìyàwó ẹ̀ jáde, àwọn ọmọ yín ìrandíran wọ́n mọ̀ sọmọ nù as a result of marriage. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń support irọ́, ibi tá a bá ti ṣe, ibi tá a bá ti jẹ̀bi, ẹ mú jáde, àmọ́ sọ sọ́rí ń bẹ́ẹ̀. Now, at the end of the day, ó láwọn bàbá kan náà tó jáde. Lára àwọn bàbá yẹn, ìjàpá lòun fi máa ń rìn níwọ̀n agbára ẹni tó mọ̀ dáadáa ló wá sọ fún mi. Ẹ ṣe mọ bàbá báyìí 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 tóun náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Olúwalọ́ yìí.
Oṣù mẹ́rin mẹ́rin, bàbá yàrá bàbá yẹn tiẹ̀ ń wò mí lé ní àrípàṣírí òun ti tú sí mi lọ́wọ́. Ìjàpá lóṣù mẹ́rin mẹ́rin lòun fi máa ń rìn ní òṣì tán wá ṣe láyé. Ẹ̀dẹ̀ máa gbórúkọ Jésù síwájú, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Tó bá wá jẹ́ pé lóòótọ́ lórúkọ Jésù yẹn, at this moment henceforth, orúkọ Jésù yóò mọ bà yín láyé jẹ́. Gbogbo ègúnnú Bíbélì kò mọ̀ jẹ́ títí ẹ̀yin tẹ́ ń forúkọ Jésù bójú, tẹ́ ń mú nǹkan mímọ́ kó jẹ́ ewé kékeré ló kéré jù, ewé tó kéré jù lẹ̀ ń já tẹ́ fi represent orúkọ Jésù yẹn, àṣírí yóò mọ̀ tú, ewé yóò mọ̀ níyín lára, egbò mọ̀ níyín lára. Bẹ́ẹ̀ bá mọmi, yóò mọ̀ sápà yín lórí. Bẹ́ẹ̀ bá jata, yóò mọ̀ sápà yín lórí. Ẹ̀yin olórí burúkú, ẹ mọ̀ níṣojú ẹ̀mí báyìí, àwọn ọmọ yóò mọ̀ gbẹ́mìí mì lẹ́yìn olórí burúkú báyìí. Ta ló ń jẹ́ PL tọpa olórí burúkú tó máa ń dá yìí silence sí gbogbo ẹjọ́? Ẹ mọ̀ bá mi gbé eré now. Who is this olórí burúkú now? You are dying in silence. Go and die in silence na. Ikú oró yẹn náà dẹ̀ ló máa pa ẹ́. Ṣé olórí burúkú ni ẹ ni? Ikú yẹn náà ló máa pa ìwọ wèrè olórí burúkú yìí. Ikú yẹn ló máa pa ẹ́. Gbogbo ìgbà ló máa ń kú. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe live video ló máa ń kú. Sórí ẹ̀ burú ni. Náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín máa pé kí ló dé tá a ṣáà insist lórí religious revolution and liberation yìí. I know some of you will have been asking, iṣẹ́ tá a bá wá rán ikọ̀ ní kò jẹ́ o, torí gbígbó ajá ìpajá, kíkà àgbò kì í pàgbò. Iṣẹ́ tá a gbé mi dìde fún nìyẹn, ká tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀sìn, ká gbà wọ́n lọ́wọ́ àwọn ọ̀pẹ̀kùn pẹyẹpẹyẹ, àwọn ìkòkò ajẹranjẹgun. Mo dẹ̀ ń ṣe bẹ́lẹ́dùmarè ṣe ràn mí lọ́wọ́. Now, for some of you that are wondering pé kí ló dé gan and everything, ẹ máa rí wípé lórí ọ̀rọ̀ religious liberation yìí, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá lọ ẹ̀bọ̀, ẹ sọ wípé ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ náà lára ẹ̀ máa yá. Lára àwọn tó ti wà liberated, àwọn náà ríra wọn nírìí wípé àṣewèrè làwọn táwọn ń sin àwọn olórí ibú tó pera wọn pásítọ̀ ẹ̀ látọ̀dún yìí, táwọn ò rí nǹkan kan mú bọ̀. Nígbà tára wọn dẹ̀ máa wá yá, ẹ rí wípé ìfọ̀kànbalẹ̀ ni wọ́n kọ́kọ́ máa wá, ni wọ́n kọ́kọ́ máa ń give testimony ẹ̀. A sì gbowó lọ́wọ́ ẹnì kankan, a ní wẹ́gẹ́dì kankan mówó wá. Bẹ́ẹ̀ ni, it is not as if we don't appreciate ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ ti wá pé Mr. Rotimi, nǹkan tí mo ní lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá manage ẹ̀ fún liberation tẹ́ ń ṣe, tó rà mọ́ pé ń sanwó lọ́ọ̀yà, ẹ̀ ń san logistics and everything. Àdúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n a ṣe nítorí owó. Mi ìdídì lọ bá nìkan pé ẹ jọ̀ọ́ fún wa lówó, ẹ jọ̀ọ́ foundation wa nídìí owó kíní kan ó dòdì. Gbogbo ẹ̀yin Rotimi Daniels Foundation partner, àkìyín, àdúpẹ́ lọ́wọ́ yín, thank you so much. Now, tá a bá ti wá jàjà religious liberation, ìgbà yẹn lójú àwọn èèyàn máa rí wípé kò sí àdúrà kankan tó lè gbé orílẹ̀-èdè lékè bí kò ṣe wípé ká ní àwọn tó ní ẹ̀rí ọkàn níjọba, ká rí àwọn tí yóò dúró sí religious places tí wọ́n máa máa ké tantan, tó máa máa pariwo òótọ́, tó jẹ́ wípé tí ọmọ tó politician kankan bá jalè, tọmọ ẹ̀ bá dé school, ọmọ olè náà máa pe wọn ní máa sọ pé ó embezzle owó. Embezzlement is never in the language of our forefathers. Àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, olè ló lè ń jẹ́, àdàpè ló ń fẹ́ wọ́. Ìgbà tí religious liberation bá ti débi tó lápẹẹrẹ, ìgbà yẹn làwọn èèyàn ṣe máa rí true state of their standard of living. For now, irú àwọn Dẹ́kúnlé Epaphras and co, wọ́n sì ń sá káàkiri, wọ́n sì ń sá káàkiri. Àwọn Samojo, Táíwò Òjó and co, wọ́n sì ń kó àwọn èèyàn ní papámọ́ra. Ẹ sì lọ wo iye èrò tó wà ní àwọn camp àwọn aláṣẹ, àwọn aṣèrè tá à ń sọ yìí. Unfortunately, so many of us máa ṣe fàjà fàjà fàjà. How many times láti share fídíò fàjà, láti share pé káwọn èèyàn lè rí kó tiẹ̀ máa go viral? Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn useless videos at this current stage in the history of Africa, ká má ra àwọn tó máa appreciate iṣẹ́ tá à ń ṣe pé this guy is not doing it for himself, ó ń ṣe fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Àwọn kí lorúkọ ẹ̀, àwọn comedy skit wèrè oríṣiríṣi náà ti ń ṣe yín àyànlẹ̀ sídìílẹ̀, òun lẹ mọ́ ń ṣe àkáàkiri. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé all over the world, àwọn tó ń gbọ́ ètò wa ń gbọ́, wọ́n ń gbọ́. Àwọn bloggers náà tó ń wá lórí sórí àwọn live videos wa, owó làwọn náà bá dé. And if you try to be àwọn kan ní Rotimi, you're just talking, you're wasting your time because of popularity, because of. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn radio stations. Ó kéré jù, máa ní mẹ́fà nínú inbox mi.
Ó kéré tán, màá ní mẹ́fà ní lórí WhatsApp mi pé a fẹ́ interview yín lórí live program wa. Ẹ jọ̀ọ́, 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 mi ì tí ì ráyè báyìí. This is not the time. I remain focused on liberation. Anybody tó bá yẹ pé torí fẹ́fẹ́rìtì, torí familiarity or torí exposure or whatever, òun ni mo ṣe ń ṣiṣẹ́ láti 2018. Kí wọ́n tó wá bá mi gan, lèmi gán ti máa kọ lẹ́tà sọ pé ẹ̀jọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ interview mi lórí live video. But I have turned all of them down. Wọn dẹ̀ wá bá mi mọ́. I have. Because it's not for popularity, it's not for followers. Who follow help? In the last 2 years, okay, in the last 2 years, èèyàn mélòó ló jẹ́ influencer lórí social media tí wọ́n tiẹ̀ ń ṣe nítorí owó? Nígbà tán kú tán, ṣáwọn followers wọn tẹ̀lé wọn lọ sọ́run? Ibi tó yẹ kẹ́yìn tẹ́ ń lo excuse yẹn, ibi tó yẹ kó rí yín gbà pé nìyẹn. Á tó bọ̀ sí pé mi Rótìmí Daniels yìí lóòótọ́, Elédùmarè ò ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ, ká dẹ̀ gbélé ayé rè. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin táyé kan, ẹ ṣe kó dáa wí o. Ìjọ tọ́lọ́jọ́ tèmi bá dé, wà láì mo ti ṣe tán. Ṣùgbọ́n ìjọ taláró bá kú náà máa mọ iye aṣọ tó rẹ. Ó ní rèéfín bá lóhun òfin gbá mọ́ àyè tó fílẹ̀ náà ó tó gẹ́. I have come to this world, I have seen and I am conquering. Gbogbo bíkíbi tẹ́nìkan ò láyà láti dojú sí àti dàyàdé, Elédùmarè ti mú wa ló ti mú wa bọ̀ láyà àtàláfíà. Kí èso tá a gbìn yìí kó bẹ̀rẹ̀ sí ní wúlò yàkù. Nbà rẹ ẹ jọ, wọn wá bá mi nínú inbox: "Ẹ jọ, báwo ni mo fẹ́ join group yín ní Fàjà? Báwo mo fẹ́ join group yín ní Fàjà?" Like, seriously? The same person tó wá ń bá mi wípé òun fẹ́ ṣe Fàjà group, the same person ló ń post Johnson Suleman, ló ń post Joshua Selman, ló ń post Adébóyè, ló ń post. How can you be mixing water and oil? Ṣó lórí ibu nìyín ni? Tó bá tiẹ̀ wá ràn yín níṣẹ́ dé tòrútòrú, ẹ̀ mọ́ sọ pé Awíkókó iṣẹ́ ní tẹ̀lé lọ bá bẹ́ẹ̀ yẹn. Mo láwọn messages yẹn tó pọ̀: "Please add me to WhatsApp group of Fàjà, help me." Mo dẹ̀ lọ wo pé status yín, mo rí ten post tó lórí ibu èèyàn nìyẹn ni. Ṣé ẹ ti ṣí èrè ni? Èmi Rótìmí mi. Ẹ wo, ẹ jẹ́ ká tó kíra wa again pé a kú oríire ti Fàjà yìí. Ẹ àwọn ọmọ wa ò ní bọ́ sí gbèkùn wọn, àwọn ọmọ wa ò ní ṣẹrú wọn. Then ìyẹn lọ lórí ọ̀rọ̀ Olú Alọ́ tí mo fẹ́ sọ yìí, kí n mọ́ bàdé náà pẹ̀lú wọn níbi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Níjọ́ kìíní àná, Olú Alọ́ post ẹ̀ sórí platform ẹ̀, sórí Facebook page ẹ̀, lórí kìíní church ẹ̀. Ẹ̀yin mélòó lẹ rántí wípé Falana Chambers have written a letter to Rotimi Daniels? Ẹ̀yin mélòó lẹ rántí? Wàláì, mo fọ̀rọ̀ wọn torí ògì lèmi máa ń láìkì kí n mu jù. Mo fọ̀rọ̀ wọn mògì. Ìjọ náà lọ́ọ̀, mo dín dòdò àtẹ̀yìn sí i, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, n tí ó bà mí lẹ́rù yóò le díẹ̀, torí wípé ẹ̀rù Elédùmarè nìkan ló ń bà mí. Níjọ́ náà lọ́hùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́ tí ẹ mọ̀ gbé ọmọ gbìn, ẹ lọ sọ́ndà post yẹn. Kí lẹ lọ sọ́nbẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n pa lẹ́nu mọ́ nísìnyí tí ẹ ti bá ayé ẹ ti bàjẹ́, ó ti ṣe kinní kan. Mo mẹ́yẹ bọ̀ lápò. This is a video to prove that Ọlọ́run Olúalọ́ is a failure anywhere in the world. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá wà lábẹ́ tẹ́lẹ̀ ń fi Ọlọ́run ẹ̀ ń ro títọ́ Ọlọ́run ẹ̀ fi pray, ayé yín ti bàjẹ́ o on arrival. Now, Falana Chambers or no Falana Chambers, bàbá Falana yìí jẹ́ ẹnìkan tírú wa yìí rí àwọn fídíò sí wọn agbọ́pa ipa ribiribi tí wọ́n kó, ipa ribiribi tí wọ́n kó, tá a dẹ̀ ṣe ń ráwọn fídíò ẹ̀ nípa pé ká mọ̀ jàfẹ́tọ̀ ọmọ ènìyàn. Wọ́n wá post lẹ́tà yẹn wípé kẹ́mi desist, kí n lọ sọ sorry, kí n lọ. Number one, in the first place, anywhere bá ibi tí n bá ti defame character Olúalọ́ tàbí organisation tó lòún dá sílẹ̀, ẹjọ́ ẹ bá mú jáde. Tó bá yàtọ̀ sí wípé ìwọ Olúalọ́, we need to see Ìyábọ̀ Yẹmisí Òbí. If that question is being defined as defamation of character, mo nílò ẹlẹ́ ẹjọ́ tó máa prove ẹ̀ fún mi. Now, Olúalọ́ noticed that Rotimi Daniels Foundation and Faja Movement, they are not blinking an eye, because tó bá yẹ kó rí yín pé ní Nàìjíríà, the same Olúalọ́ said Ọlọ́run ní kó máa sọ̀rọ̀, Ọlọ́run òun tí ìṣọ́ Ọlọ́run òótọ́, so anybody má jà fún òun. Yet he went behind to Falana Chambers. Now, as a result of my findings, that letter is even fake.
Gbogbo anybody nínú yín, nínú ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ bà bàbá Fálànà lórúkọ jẹ́, Ọlọ́run ó mọ̀ bà yín lórúkọ jẹ́ tọmọtọmọ, tìdílé tìdílé. Torí bàbá Fálànà gan kẹtà wá sọ pé láti chamber wọn, wọ́n pè mí pé báyìí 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 báyìí, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó náà, wípé at the end of the day gan, okay, Mr. Rotimi, kí lórí lọ́bẹ̀ tó wà rọwà? Màdá ìkó gbogbo papers tí mo ní sẹ́gbẹ́ mi nǹkan máa ṣàdédé béèrè lọ́wọ́ Olúwa lọ́nà. Ó ṣàlẹ́ni tó wá bá mi wípé, "Mr. Rotimi, ẹ jọ̀ọ́, bá wa béèrè torí ìyá ìyàwó Olúwa ló ń sunkún, inú ìrònú náà wà." Ó wá jẹ́ Daddy Falana lẹ lọ bá pé kán máa kọ lẹ́tà. That didn't work. It didn't work. Finally, could you believe it pé this is an evidence tí mo fẹ́ kà fún yín is an evidence that káàtì ẹ̀sọ́ pé Ọlọ́run Olúalọ́ ní Nàìjíríà ó tún fail báyìí. Ọlọ́run Olúalọ́ internationally, ẹ gbọ́ step tó Olúalọ́ tún take. Olúalọ́ went as far as kí lọ́ọ̀yà máa kọ lẹ́tà sí mi ní Canada tán send sínú email mi tí máa kà fún yín sìn. Agbá ọmọ lójú, ojú ń ṣẹ̀dẹ̀ lórí wípé simple question: provide the whereabout of Ìyábọ̀ Yẹmisí Òbí and the children. Ẹ jẹ́ kí n kà fún wa, mò ń bọ̀. From Trend Law Firm, private and confidential, without prejudice. Mr. Daniel Ari, defamatory publications concerning Grace of Power Prayer Ministry International and Prophet Olualo. In the first place, mi ever sọ tó jọmọ́ organization ẹ̀ rí. I have always been centered on Olualo himself. Olualo, please. And at to date, I still have the evidence tó sọ fún mi pé a máa sọ̀rọ̀ after his program. Àyàfi tó Olúalọ́ bá máa get in touch pẹ̀lú mi lọ́la ló yá kù. What exactly are you hiding? So wọ́n wá kọ síbẹ̀ pé èmi bu ẹnu àtẹ́ lu Grace of Power Prayer Ministry. Now, tẹ́ ẹ bá tiẹ̀ wá sọ wípé mo bẹnu àtẹ́ lu organization yẹn, there is something they do in that organization which is about promoting a particular ideology that there is a God in that organization that hears prayers. I don't think in today's Nigerian context, pé ká tiẹ̀ wá sọ pé Nàìjíríà ò lófin mọ́, pé orí gbogbo wo tiẹ̀ pé that I am challenging the same God being presented pé okay, Ọlọ́run tẹ́ ń pray sí, ó yá, Olúalọ́ with this organization, ẹ wá lọ bá wa prove Ọlọ́run, we have sick people, ẹ wá lọ bá wa pray fún wọn. Is that defamation of character? Mo fẹ́ mọ̀ ni o, because ẹ lè máa gbé wa mọ́ra for donkey years kẹ́dẹ̀ expect pé ká má sọ̀rọ̀. Yes, they okay, I am questioning that Ọlọ́run tẹ́lẹ̀ ń pray sí yẹn to waste economic hours. If it is defamation of character that I am challenging that God, that that God should be brought to where it is needed. Olúalọ́ has a case to answer for even saying pé mo defame character òun àti character organization òun, torí jàǹbá kò tí ì dé, torí tó bá parọ́ mọ́ mi, you stand a chance to come to court. Gbogbo tí mo wá ń sọ lẹ́nìí ni wípé ok, tí mi ìbá ti defame character yẹn, character organization yẹn again before, mi ti defame ẹ̀ lẹ́nìí, but I still stand on my feet to be asking, please bring that God who answers prayers in that organization to where it is needed, because ẹ rò wípé òpè àtẹni tí ò lọ́pọlọ lẹ̀ ń bá dì, àdàbí tí ìbáṣepọ̀ lọ nìkan ló gbé ètò ìsílẹ̀ lóyà kù, torí ó ti gbọ́ ẹkún àwọn ọmọ ẹ̀, ó ti gbọ́ ẹkún àwọn èèyàn tí ó sì mọ tú wọn lẹ̀ tí ìṣàgbára èèyàn. Now, wọ́n ní, we write to advise that we have been formally retained by Grace of Power Prayer Ministry International and its general overseer, Mr. Olualo, collectively our clients, in relation to series of false and defamatory statements you have published about them on multiple online platforms. Now, gbogbo ẹ̀yin pastor tẹ́ ẹ̀ support Olúalọ́, both home and abroad, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Everything I have done hitherto lórí ọ̀rọ̀ pé kí Olúalọ́ jọ̀ọ́, in fact, I have videos of where I was pleading pé ìyá yìí gbúdọ̀ rí ọmọ wọn kọ́mọ wọn tó kú.
Ẹ má jẹ́ kí àìrí ọmọ wọn kó kọ́lé àìsàn tí ò gbógun sí ìyá ìlara. Ṣé bẹ́yìn náà níyà? Olúwalọ́, you have your own mother. Gbogbo ẹ̀yin members Olúwalọ́, you have mothers. Just please provide the whereabouts of Iyabo Yemisi Obe and the three kids. It has come to our attention that on or about April 5, 2025, you began making unverified, misleading, and malicious allegations against our clients on various social media platforms, including but not limited to YouTube, Facebook, Instagram, and TikTok. These statements have caused serious harm to both the church's reputation and Mr. Oluwalo's personal and professional standing. We have also been informed that our clients' legal representatives in the United Kingdom are previously sent to cease and desist letters, with the latest sent on May 22nd, 2025, demanding that you immediately remove the defamatory statements you published on all social media platforms and to desist from making the unsubstantiated disparaging statement. Despite the warnings and statutory notifications, you continue to publish false and defamatory content concerning our clients, causing significant damage to the existence of the organization and to the person of Prophet Oluwalo. Finally, we strongly urge you to treat this matter. Final opportunity for you to mitigate the harm caused and avoid further legal consequences. Accordingly, we hereby place you on notice that pending when we initiate the suit, you comply with the following demands: the immediate and permanent removal of all defamatory content, public apology and retraction. Ṣé màá wá jáde màá sọ wípé Ìyábọ̀ Òbí Yẹ́misí wà dáadáa ní tí mi tí ìgbúrú ẹ̀? Ìjọba káàkiri gbogbo àgbáyé, all over the world, it is constitutionally supported that if you notice that somebody might be in danger or is not seen, that you report to the necessary authorities. And that is what I have been doing. Any government of the world from any nation who feels that coming out to plead with Olualo, coming out to beg that you please provide, just allow this family. If that lady is okay, what is wrong in allowing her to speak with ìwọ ló gbé she was last seen with you. She was last seen with you pẹ̀lú ọmọ méjì. Allegedly, ìkẹta ó gbé travel. Ẹ oyún ìkẹta ló gbé travel. So ọmọ mẹ́ta là ń sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe ewúrẹ́, kì í ṣe ajá. Ajá gan máa kú, pet wa máa kú gbà ní a máa ń sunkún ni. What am I saying? That we are asking for the whereabouts. Gbogbo ẹ̀yin pastor tẹ́ ń support lọ́nà, we are asking you this question today. Tó bá jọmọ yín lẹ̀ ń wá báyìí, ọ ní gbogbo wa ń wá. Tí mo wá wà ní position pé mo ti rí ọmọ yín yẹn rí, are you telling me, look into my face today and tell me it is wrong to ask for the whereabouts of that your own daughter? I don't think any government of the world can go against this principle pé we are each other's keepers, we are our brother's keeper. Okay, we are our brother's keeper. Ẹni kẹ ẹ kẹmi ṣé màá wá jáde màmá ní Olúwa o, sorry o, because I asked for the whereabouts of my friend. I asked for the whereabouts of the younger brother, of the younger sister to my childhood friends. I asked for the whereabouts of a lady who happens to be the daughter of a woman I have known since early 2000. I don't understand. I don't understand. If it is proven to me that doing this, asking for somebody's whereabouts, tí family ẹ ò tí ì rí bá sọ̀rọ̀ láti bí ọdún 3, 4, 5, that it is wrong, then we have a new set of problem in Nigeria. Mo dẹ̀ respond sí wọn. The email I got from you yesterday, being July 4, 2025, confirms that the initial email was for me, because nígbà tó kọ́kọ́ send it, wrong name ni wọ́n fi sí mi, tiẹ̀ dá wọn lóhùn.
Ṣe tó wá send another one. My submission in the videos can be substantiated, and I have the written instruction of your client's mother-in-law and the family members appealing to him that he provides the whereabouts of their daughter, Iyabo Yemisi Obe, with her three kids. Conclusively, I am of the firm belief that the defense of justification will put whatever legal step you take to rest. What are we talking about? That I have a daughter today. She is gradually having friends. When she is of age, kó wá di wípé à ń wá ọmọ Rotimi Daniels. Kémi náà má wà rẹ́ni dìde tó máa ràn mí lọ́wọ́ pé ibo lọmọ Rotimi Daniels Awíkókó wà. If I keep quiet, is that not the message I'm passing across? Ah, ta lélẹ̀. Okay, because of time, ìfẹ́ pé rárá ti lo 1 hour báyìí. Jọjọjọjọjọjọ.
Wọ́n á máa rẹ́gi mọ́ ènìyàn ìgbó nínú òṣì tó láìpẹ́ láti láyé.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tá a bá gbé sókè, ẹ máa bá wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute bá a ṣe ń gbé yín sókè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute.
Wọ́n ti gbé mi o.
Okay, light up, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ kalẹ́.
Ẹ mà kálẹ̀, ìyá mi.
Ilé, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. And welcome to our platform, everybody. This is the platform for humanity. All right. And I want to say congratulations to you, my brother. Iwájú ni ọ̀pá àbìtí màmá rẹ́ sí láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ó fẹ́ kó bára ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe nǹkan tó ṣe yẹn kó ba lè kó bára ẹ̀, because òyìnbó la máa sọ ní court. Mo dẹ̀ mọ̀ pé òun ò dẹ̀ gbóyìnbó yẹn. Ṣé wọ́n ti fẹ́ bá register ẹ̀ sí School of English yìí ó torí wá sọ òyìnbó? Tá a bá sọ òyìnbó, òyìnbó la máa lọ sọ ní court. A dẹ̀ dúró de òyìnbó yẹn, tó bá sì lè sọ òyìnbó yá ń bẹ̀, because nílùú táwa wà yìí, say see something, say something ni. It's over 48 hours, so we can ask for her. Ààrí à ń wá àyàn ni àìtí ìbú ẹ̀ o. How many times ni Awíkókó ti wá sórí platform tó sọ pé àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀? Wọn kò rí yẹn, kò rí message yẹn, àbí? Gbogbo àwọn flyers tá a gbé síta, à ń bẹ̀, we are pleading, we are begging, we are kinní kan. Kò gbọ́ English yẹn. Awíkókó bí akẹ́sọ Yorùbá, wọn láwọn ò gbọ́ English. Etí ń dùn wọ́n, etí wọn di, wọn ò gbọ́ English. Ọmọ mẹ́ta, ọmọ èèyàn mẹ́rin, ìyàwó àtọmọ mẹ́ta là ń wá. Níbo ló ti fàjà? Why that lè béèrè? You are in the public domain, we will ask you. Ìwọ ni, ìwọ ló fẹ́ ṣe GO, ìwọ dẹ̀ ló ní pastor CPEX ni ẹ. We will ask questions. Ayé ask question láwa yìí. Tó bá ti mọ̀ pé ó lè dáhùn question, lọ ti ṣọ́ọ̀ṣì ẹ. Àtàyìn tó wà lẹ́yìn tẹ̀yìn ń bọ̀, a máa drag gbogbo yín pápátá láìkẹyọkan. Bẹ́ẹ̀ bá ti lọ tọwọ́ ọmọ yín baṣọ, kò dẹ̀ ń ṣẹjọ́ yín. Àwọn èèyàn wa ni a ti sọ fún wọn títí, jókòó lé ẹ kó ṣàdúrà ẹ, àdúrà ẹ máa gbà. Kọ́bọ̀ kejì tó ní, tọ́jú ẹ kó fi tọ́jú family ẹ. Ẹ má worry, ẹ tẹ́bọ̀, ẹ má tẹ́bọ̀, ẹ dẹ̀ ti ń tẹ́bọ̀. Ìwọ tó máa ń sí ìbàlá lálẹ́, tó máa tó bá ti ṣí kíní, tó máa bẹ̀rẹ̀ sí kékeré gbére, máa kékeré gbére bí. We don't need that crying emoji here.
Wọ́n ti block ẹ.
Tó bá fẹ́ ké, lọ ké nílé yín lọ́hùn. Àti wí fún yín, wí fún yín kẹ́ ẹ lọ. Èní kọ́ ayé kọ́kọ́ kọ́ ni the first person tí wọ́n á kó jáde pé àwọn irọ́ ni wọ́n ń pa fún yín. Iṣẹ́ gbọ́ ni. Ó kú last year, last month, 2 months ago ó kú. Ó kúrò ń bẹ̀, ó ń ṣe ó kú, ó kú, ó kú. Kí ló lè tó yẹn? À ń béèrè ni ìyàwó àtọmọ. Òyìnbó mi dàí, bá mi wá English dictionary. We are looking for Obey, Mrs. Obey and three children. Tẹ bá máa ní interpreter, ẹ lọ wá interpreter tó máa bá yín interpret ẹ. Tẹ ẹ bá lè sọ òyìnbó, ṣèbí Canada ló wà, báwo ló ṣe wọlé? O ò lè sọ òyìnbó, ògbóyìnbó ni. Kí la béèrè? Kí la gbé, kí la jù? Let anybody not fight for me. Tí wọ́n bá ṣe rárá, ara kì í ó àyà o. Provide what they have asked you, simple question. The next thing tó yẹ, the next service, ìyàwó àtọmọ ìyá dẹ̀ yọjú síbẹ̀, kó o tiẹ̀ ní láti sọ kankan. Everybody keep quiet, simple. The next service, everybody will see your wife and your children in front, period. Ṣó lè ní òun ló easy jù. You don't even need to say anything about it. They will just come to your service and they sit down there in front. Ó bá tán, kó lè nà án. Gbogbo àwọn bàbá gíga tó tí ayé ẹ̀ ti tó sọnù. Anyway, stroke máa tó gbé bàbá yẹn torí kò sùn mọ́.
Kò sinmi o.
Gbogbo ẹ̀ kò rí ẹ stroke máa tó gbé because àgbàlagbà ara ẹ̀ tó yẹ kó máa sinmi àníwò yìí tó wà àárọ̀ orí internet, ọ̀sán orí ìtàlẹ̀, àwọn gbogbo àwọn ọmọ ọmọ ọnú ẹ̀ ló ti lọ́ ń pawó.
I have.
Òun waste life ẹ̀. Ibi ìgbà tó yẹ kó máa tó yẹ kó ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ebi á pa mọ́nàmọ́ná sí yín lára, gbogbo ẹ̀yin pásítọ̀ òṣì tẹ̀ káàkiri yẹn. Gbogbo church yẹn, má worry, industry la máa fi ṣe. Ẹ máa kọ́lẹ̀ fún wa, thank you very much la máa ṣe at the end of the day.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Ẹ máa bẹ́tò lọ.
Ṣé.
Ẹ fi mí lẹ̀ sókè o. Wọ́n wà ní mo fẹ́ fún lẹ́tọ̀. Ṣé àwọn pé mi ò fẹ́ pè bẹ̀rẹ̀? Ṣé àwọn pé mi ò fẹ́ pè bẹ̀rẹ̀ gbà yín lọ́wọ́ sọ pé ìyẹn lè pè dé? Wọ́n máa ní èmi ìfẹ́ pè bẹ̀rẹ̀ pọ̀, tó bá kọjá ìyẹn máa fún ẹ. Ó pọ̀ lẹ́yẹyẹyẹ ni o.
Ó pọ̀ lẹ́bi Bẹ́ẹ̀ni, àrí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe. Thank you so much. Mummy Baroness Lizzy, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè mà. Yes ma.
Ẹ kalẹ́ o, ìbínú, ẹ má bínú, Awíkókó mi ní pẹ́.
Yes, ma.
Mo mọ reason why.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n jẹ́ bọ̀ sí ẹ̀. Olúwa ti ṣẹ́gun, Èdùmàrè tó gbà fún mi lálàáfíà.
Ọlọ́run ṣeun.
Ọjọ́ ẹ̀sìn kan tí beautiful Gbàmí láìtọ̀ bó sọ ni. Nítorí kò tẹ̀ yé mi rárá. How come a ti wà lẹ́nu kìíní yìí sí for months? Nísìn, simple question, yes or no ni response yẹn. Where is your wife and your children? This man cannot find any solution, can't find an answer. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi, ṣé àti ẹ̀rẹ́ nìkankan nínú congregation, nínú church yẹn tó ń bi ní question yẹn náà ni pé níbo ni, pé kó pé bó ti jẹ́ pé wọ́n sọ pé, "Daddy, ẹ jẹ́ kí káwọn oníwàhálà yìí kọ́ tẹ̀ fi yín lọ́rùn lẹ̀." Níbo ni obìnrin yìí wà àti àwọn ọmọ ẹ̀? It's a very simple enough question. Is it that or I am do I feel liberated to jump to the conclusions that he has done something criminal with these individuals? Because kò ń ṣe nǹkan tó le. Tó bá tẹ̀ jẹ́ pé ó rẹ̀ wọ́n, kó sọ. If he has sent them abroad, kó sọ bí tí wọ́n wà. Ibikíbi tí wọ́n bá wà, kó sọ fún ọ pé, "Okay, just make an appearance, confirm that you are who you are and go away," and we leave him alone. But if he expects that he is going to get away with this, he does not know the RDF family. I don't think he has the full understanding of the gown tó ti wọ̀, because gbàgbọ́ tẹ̀mí tí wọ́n fẹ́ bí lè bá a ṣe ń sọ bí báyìí. Awíkókó, what are the police doing? Because mo sure pé gbogbo orúkọ báyìí ó ti bọ́ sí.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ mà.
Mo mọ̀ pé àti
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ mà.
Sá?
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, because something, ah, odidi ẹ̀mí mẹ́rin ó kọ́ lọ púfù bẹ́ẹ̀ yẹn tí kì í ṣe pé ó rí wọn he lójú títì. Ah, no, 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 no.
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
You would make him an example so that others who are behaving like him would know that this is not acceptable. Ọ̀nà wájú àmọ̀ nínú Fàájà nation. This is just one example of an olórí burúkú. Ẹ jọ̀ọ́, my beautiful light up, ẹ jọ̀ọ́, ẹ dúró sórí bíbá ẹ kí ẹ má bá mi fi èpè ránṣẹ́ sí wọn dáadáa nítorí this is not on. This is not on.
Ẹ ṣe.
Nítorí mi ò ní sọ̀rọ̀ púpọ̀ òun.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
And I will actually believe it. So ẹ kú iṣẹ́ o.
All right ma. Yes ma.
Ẹ gbà náà.
Yes ma. Yes ma. Ẹ ṣé ma. Get well soon ma. We're waiting for you ma.
Thank you very much.
Yes ma. Yeah. Ẹ ṣé.
Flossie plus one, ẹ bá gbóhùn sókè. Òjíṣẹ́ TV. Flossie plus one, ẹ bá mi mute, ẹ bá ẹ mute, ẹ unmute. General three Mopol, ṣe wà ń bẹ̀? General Uncle Ben, ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa power tap. Uncle Ben, Olórí Ọpẹ́yẹmí, Olórí Ọpẹ́yẹmí, ṣe wà ń bẹ̀? Ẹ bá wa unmute. Olórí Ọpẹ́yẹmí, Adé.
Má bínú, mo fẹ́ gbé mi wọlé, mo wà lẹ́nu iṣẹ́, ìjọ.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ bá ti send request nígbà tẹ wà ń bíṣẹ́.
Ah, mi ò send o, mi ò mọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Adé, ẹ bá mi send request again, ẹ má bínú. Global Prophet.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, bàbá mi.
Ẹ kúṣẹ́.
Yes.
Ọlọ́run túbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín o.
Gbárí ohun tẹ́mi lè fi ràn yín lọ́wọ́ kò ju àdúrà náà lọ. Pé iṣẹ́ tẹ bẹ̀rẹ̀ yìí, ẹ parí ẹ̀, ẹ dẹ̀ borí ọ̀wọ́ ọ̀tá yín.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run. Ohun tẹ́mi lè fi ràn yín lọ́wọ́ ni ẹ̀, because tẹ́ni bá ti dúró sórí òtítọ́, ó yẹ káwa tó kù náà ká ṣe kí ni, ká gbárùkù tì í. Ká máa ràn lọ́wọ́ ni, torí òótọ́ ló máa lékè lórí ohun gbogbo. Gbogbo tí wọ́n ṣe yẹ eré ọkàn tọra wọn lásán ni o. Gbogbo wọn tọra wọn lásán ni. Ẹ Prophet Olúwalọ àwà lórí ẹ̀, ó máa bá ìyàwó ẹ̀. It is not the matter of Ọlọ́run ní kẹ́nìkan má jà fún mi, irọ́ o, wàá provide ẹ̀. Òótọ́ táwa dúró lé lórí, èmi ṣe dúró tì mí sọ pé 100 àwòtọ́ yìí a máa borí eléyìí. A fẹ́ rí ìyàwó, a fẹ́ rí ọmọ with sound head. Kọ́ gbàgbé religious, kọ́ gbàgbé religion or anything. A fẹ́ rí ìyàwó.
Ẹ ṣé, ẹ ṣé, bàbá mi.
Ràn yín lọ́wọ́ ni pé Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé, thank you so much. Mi ní wá yín tì. Ẹ ṣé, bàbá mi, thank you. Adé, ọ̀yá, ẹ má bínú, èmi ni mo drop yín lẹ́ẹ̀kan yìí.
Okay. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ètò.
Yes.
Yes sir. Mostly mo máa ń wà ní comment section, but nǹkan tó ṣẹlẹ̀ lónìí ló fẹ́ kí n send request. Mo di nǹkan tí number one, mo expect pé máa yẹn máa behave báyìí, dípò máa gbé lọ́ọ̀yà jáde. Nǹkan tí mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́ni tó bá ní wọ́n ní ṣìgìdì òní ṣe kíní kan.
Tó bá fẹ́ ta ní kí wọ́n gbé òun lọ sódò lọ́wẹ̀, bẹ́ẹ̀ ni.
God bless you. Ṣe ráwọn Ọlọ́run tì í, èṣù náà dẹ̀ ń tì í lẹ́yìn ni wípé ó máa ṣe àwọn nǹkan kan, because nílùú òyìnbó yìí táwa wà, they don't work on they will bring out proof for them. Okay, this is your wife. Mo ti ní case tó jẹ́ pé ẹni tó lọ fún èèyàn sí court, at the end of the day, òun ló padà jẹ̀bi bọ̀. Nílùú òyìnbó yìí. Òun ló sọ ẹnìyẹn sí court, òun ló dẹ̀ jẹ̀bi bọ̀. Ìgbà tó investigate tán, ẹnìyẹn ló padà jẹ̀bi bọ̀. Wọ́n ní kó san €5,000 or kó lọ sẹ́wọ̀n. So with gbogbo eléyìí tó ń ṣe yìí, provide your child, provide your wife, mi rò pé ìyẹn fàbínú. Òun náà sọ, ó ní wọ́n nífẹ̀ẹ́ òun ni wọ́n fi ń béèrè family òun. Ah, àlàáfíà wọn wà. If you don't want to say it, go there. You are flying around, why can't you go there, make video with them, recent video, not old.
Old videos.
Not old videos, recent one. To be sincere, I must confess to you say ó wà lára àwọn man of God tí mo like ní ìgbà coronavirus yẹn, because kò sẹ́, ah, mi ò lọ síbi iṣẹ́, I need to keep myself busy with some things. Ìgbà yẹn ní TikTok gbogbo ẹ̀. So ibẹ̀ mo ti wò pé ah, àwọn ọmọ yìí kò wish ìyàwó ní birthday lóòótọ́. Àdó mi ò wá, mi ò àwọn yòókù bí àwọn AK47 yòókù ẹ máa rí tó àkọ ìyàwó wọn, ẹ kú ọjọ́ ìbí kinní kan. Táíwò Òjò òun náà, I was just mo kàn ń rò ó, but láti gbà yẹn, my mind no kò wo program ẹ̀ mọ́ like that. Ìgbà tí case wa ṣẹlẹ̀, I was just like, "Well, God, ó mà tóbi lọ́ba o. How come this thing, this thing?" Mo kàn ń fi mind báyìí báyìí lọ. Number two, tó bá jẹ́ pé ẹ̀yin ni first born ilé àwọn ìyàwó ẹ̀, tẹ̀dẹ̀ wá sórí TikTok, tẹ̀dẹ̀ ń pariwo pé, "Please provide my àbúrò," ṣó máa gbé yín lọ sílé It's wrong for you to ask for your àbúrò?
Lọ sílé ẹjọ́. Good question.
Ọ̀ ẹ̀gbọ́n, because àwọn kọ́kọ́ wà tó yẹ pé téèyàn bá fẹ́ lọ sí ilé, ó yẹ kí wọ́n kọ́kọ́ sit down yọ̀ wọ́n. Mi ò mọ̀ bóyá ṣé mo mentality Nàìjíríà wà yẹn, ó wà lórí ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n wò pé if tó bá lọ sílé ẹjọ́, nǹkan tó bá sọ ni wọ́n á gbà. Ah, mo mọ̀yàn. Ṣé wọ́n máa ń lo kíni pé mo mọ̀yàn? Tó bá ti mọ̀yàn, tó bá ti lọ sọ yẹn, kò ṣe kíni kan, they will just, wọ́n kàn wá wọ́n wí ọ̀jọ̀dà, wọ́n á dẹ̀ dá kíní yẹn rú, dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Wọ́n ibi kò sí mo mọ̀yàn ní Germany tí mo wà yìí, FC Bayern chairman pẹ́ kíní wọn, mo mọ̀ pé máa mowó bọ̀, ó lọ sẹ́wọ̀n because of tax. Ó lọ sí ẹ̀wọ̀n because of tax.
Who fuck are you? Tó máa ń béèrè ọmọ mẹ́ta èèyàn, almost you don't see them. You are now proving pé kò kẹ́nìkan má ṣe kíní kankan má ṣe, ọmọ wa gbé ẹ o. Nǹkan tó mi ń gbàdúrà fún pé kọ́ lọ́ọ́ máa tì í débi kó máa tún ṣẹ̀sìn pátápátá. Nǹkan tó bá sọ fún yàn pé ṣe nǹkan báyìí, ṣe báyìí, tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n bá ní ọmọ máa kíní kan, ọmọ máa parẹ́.
Ẹ ṣé, ìyá mi.
He is going to put himself to where he tó bá wẹ̀. Àwọn tó ń sọ fún pé don't worry, ẹ lọ sí court, ẹ lọ sí court báyìí, àwọn èèyàn máa padà lẹ́yìn tó bá yá. Nǹkan tí nùdà fi dùn ní pé ẹnìkan bí ilé léèrè the other time gbà, ṣé àwọn ọlọ́pàá ẹni wípé yes, everything is already, that's very good. Ìyẹn dá. Another question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nípa ẹjọ́ pé àwọn family Ìyábọ̀ Òjó Olúwalọ́ ìgangan kan, like sister,
Àfẹ́ sọ nǹkan kan ní, ẹ má worry, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, kì í ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn mà.
Okay.
Ẹ ṣé.
Because me, if na dẹ́dẹ́ pé mi ni o, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, màá jọ yín tí màá sọ pé èmi ni àbúrò ẹ̀, à ń wá níṣẹ́. Ṣé mo kí ni yẹn tún máa back yín up?
Ẹ má worry, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ.
Them, because mi mọ bàbá kan tí mo gbọ́ lọ́dọ̀ sister, kí lorúkọ sister Nuren àbí kí lorúkọ àǹtí tó wà UK ní, Pastor Ayẹni. Ọ̀rọ̀ tó sọ báyìí, mo kàn sọ pé ah, bí mo ṣe sọ̀rọ̀ yẹn àti àwọn yes, it's true, wípé ah, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Nǹkan tó mọ̀, ó ní èèyàn lọ Canada. Ok, ta ni family rẹ̀ tó lọ bá ń Canada? You can't provide that.
Nígbà tán investigation ti ń lọ lọ́wọ́, òun náà máa lọ, ó máa lọ sọ fáwọn ọlọ́pàá ibi tí Ìyábọ̀ wà ní Canada. Tó bá lè fún wa níbẹ̀, ó ti tán. Bẹ́ẹ̀ ni.
Kò sí gbogbo eléyìí nígbà tí wọ́n sọ pé a ní kó ṣe tó, ó lóun ò ṣe tó tó tó, like my grandma language.
Ẹ ṣé, ìyá mi.
Simple question and answer. Where is this? Ah, it is here. Everything ti ó ti die down. Kò sí, kò sẹ́jọ́ mọ́, kò sẹ́ni tí mọ́, and we move on to another people's problem. You now tie us down, your stupid ìkíní ìwà tó ìwà tí ò make sense, and you are calling yourself pastor. Irú conscience wo ló ní? Tó bá tẹ̀ pé ọmọ Ọlọ́run, ìbíbélì kan sọ pé tí àgùntàn kan tó bá tọwọ́ ẹ̀ sọnù, you will punish for that.
Ẹ ṣé, ìyá mi.
A lot of àgùntàn has missed. Wọ́n ti ń wo pé àwọn ò tiẹ̀ fẹ́. A lot of people are saying they don't want to go to church again because of this stupid thing.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ ká máa bí tó bọ̀. Ẹ ṣé, mo really appreciate you. Thank you so much.
Thank you, sir.
Yes sir. Ẹ jẹ́ ká máa ṣe ní ṣókíṣókí kí n lè lọ múra bí iṣẹ́. Ẹ Òjíṣẹ́ TV, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò. Mo dẹ̀ kí gbogbo yín tí ẹ wà lórí program. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kíní kan pé I'm not a Christian, I'm not a Muslim, I'm not anything. Ìdí mo sọ bẹ́ẹ̀ ni pé ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. Ṣe rí àwọn èèyàn wa, wọn ò fẹ́ gbà wípé time àwọn people yìí ti tó láti expose wọn. Wípé time wọn, gbogbo iṣẹ́ bí wọn tó ti ń ṣe o, time up fún gbogbo wọn láti jẹ́ kí àṣírí wọn tú, wọn ò fẹ́ gbà bẹ́ẹ̀. Òun lẹ máa rí pé téèyàn bá post kí ni wọn bá wọn máa bẹ̀rẹ̀ sí máa ṣépè fún yàn, búyàn ṣoríṣiríṣi. Wọn fẹ́ àdá. Ẹ sà, ṣe rí ní ìjọ wo nìyẹn tí mo ti sọ̀rọ̀ yìí, ó ti ṣe díẹ̀ mi ì sọ. Ìgbà tó wá di ìjẹta àbí ìjẹrin, mo ṣáà wá sọ, mo ṣe program yẹn, mo ṣáà ṣe sórí YouTube mi ní àná àbí ìjẹta wípé ṣe rí àwọn pásítọ̀ yìí o, it's time fún wọn láti jẹ́ káṣírí wọn tú. Àsìkò táwa yìí ni àṣírí gbogbo wọn máa tú. Tí mo rí pé ní entrance iwájú church wọn, wọ́n bẹ̀rẹ̀ èèyàn síbẹ̀, orí ọ̀tà wọ́n bẹ̀rẹ̀ èèyàn síbẹ̀. Àwọn mẹ́ta, àwọn bíi àwọn 15 pastor, àṣírí wọn ṣì máa tú sà. Tó ti yé yín, torí pé àwọn èèyàn fẹ́ gbà. Ṣé nígbà tí àṣírí wọn bá máa tú, ẹ̀rù máa bà wọ́n. Ẹlòmíì, mò ń sọ̀rọ̀ pé nígbà tí àṣírí àwọn pastors yìí bá máa tú, ìpín ẹlòmíì báyìí á fẹ́lẹ̀ mú àdá kó fi gé pastor lórí. Ṣé ní àwọn mẹ́ta kan wá wà, wọ́n sì bá wọn bo ìyá wọn sí inú cooler báyìí ní pé kó sì máa tutù bẹ́ẹ̀, pé ìgbà tó bá máa ṣí jáde fún wọn, ìpé gbà yẹn báyìí ilẹ̀ alanu ni. Ṣé nígbà tó wá tí ẹ wá ń play fídíò ẹni tẹ́ ń pè ní Olúkọ̀yà yìí pé ẹ̀kọ́ tẹ́ni yẹn ń sọ pé ṣe báyìí, mo wá ní ah, nígbà wọn náà, mo ní àṣírí wọn ti túbọ̀ díẹ̀ díẹ̀, àṣírí gbogbo wọn sì padà máa tú. So èmi á sọ fún everybody pé ká múra.
Ẹ ṣé.
Ká ṣe kí ni, ká múra gidi.
Mímúra gidi ni o, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ máa lanu, àrá máa sán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé, ìyá mi.
Kí n sọ nìyẹn.
Thank you so much. Alájà Ìrọ̀rùn Manchester, ẹ bá mi unmute ma.
Hello.
Yes ma.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ó kí mi fún birthday mi.
Ah, ìyá mi, mo kí yín lórí Facebook, ẹ má bínú. Happy birthday in arrears. Ẹ ṣé.
Yes.
Birthday to you, ma. Happy
Ẹ thank you everybody.
Happy birthday, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma. Yeah.
Ẹ wo, ẹ kálẹ́ gbogbo lé.
Yes ma.
Ẹ Abdi.
Yes ma.
Ẹ mi ò wá sọ̀rọ̀. Mo wá gbàdúrà fún ẹ. Sórí ẹ níjọ́ tá a ti ń sọ̀rọ̀, ó mọ̀ pé àjọ wà nílùú òyìnbó ni.
Bẹ́ẹ̀ni.
O ò tí inbox wa rí pé ah, ẹ fi £5 ṣe pé òun gba owó. Iṣẹ́ tó ń ṣe tó bá yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ jẹ́ á fi sentiment ẹ̀sìn lẹ̀.
À ń sọ̀rọ̀ nípa ìfẹ́.
Thank you.
Tó bá jẹ́ pé bí ayé ṣe rí níbẹ̀rẹ̀ lélẹ̀, à ń wá gan, wọ́n máa reduce.
Delete digital I make
Torí tá a bá tí wọ́n jáde bá ń wá lágbájá tèmi jáde, bírú Oríyọmí Hamzat tí ó kì í gba owó, kọ́lọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, tó yẹ pé ẹjọ́ wọn wọ́ ọmọ kan, tó yẹ pé kán tó parí program wọn máa rí. Ẹ mọ̀ pé john bá ṣe máa ṣe ní mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì nìyẹn, pé à wọ́n wọ́ ọmọ kan o, wọ́n laago, wọ́n ṣẹ̀gbá káfíyẹn lẹ̀ ṣe rí. Mo gbà ládùúgbà fún ẹ pé ò ní kú ní kékeré.
Àṣẹ Èdùmàrè.
Ọpọlọ tó fi ń gbé gbogbo ẹ̀ kalẹ̀, Ọlọ́run ní jẹ́ kó dàrú.
Àṣẹ Èdùmàrè.
Wàá jèrè ọmọ ẹ̀ àti gbogbo àwa tí ohun tó lójú tèmi ti láti kọjá 20 years. Wọn ẹ̀yìn tí ò jẹ́ kí n lè fi gbogbo ara dá sọ̀rọ̀ ni pé mo jẹ́ mùsùlùmí. Ṣe rí àwọn àáfàá, à ń wọlé lọ bá wọn, àwa la lọ ọbẹ̀.
Fashion flossing.
Ṣùgbọ́n ṣe rí ti chọ́ọ̀chì, wọ́n gbé kalẹ̀ pé kí gbogbo wa wá gba ìgbàlà. Ibi tá a ti fẹ́ gba ìgbàlà, àwa rí nǹkan míì tí ò yẹ ká rí. Ṣùgbọ́n ṣe rí àwọn brainwash believers tí wọ́n ti wà blinded, ọpọlọ wọn ò ṣí náà pé kíní kì í ṣe pé à ń jà, àyàn ń jà fúnra èèyàn, à ń jà fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni pé ah, kíní yìí ò right. Tẹ bá dẹ̀ rí pé most àwa tá à ń sọ̀rọ̀ làwa tá a ti wá sí abroad, tójú wa ti là pé à ẹ̀sìn kí ló ń jẹ́ bẹ́ẹ̀? What you believe, believe in your stomach ni o. O gbọ́dọ̀ débi iṣẹ́ kó lọ preach pé àmì Muslim kí ló olùsí iṣẹ́ nìyẹn. Gbogbo time tó tí àwọn China nísìnyí, mo wo fíìmù, mo wo wọ́n send fídíò kan sí mi recently, ṣe é pé China ti ń pack ẹ̀gúsí lọ sí Nàìjíríà, wọ́n ti ń ṣe gàrí lọ Nàìjíríà.
Chai.
So time tó yẹ kí àwa ká fi jókòó, ká fi ronú pé ẹjọ́ báwo ló ṣe máa dáa fún citizen wa, àwa fi ń lọ mọ́ṣáláṣí, a fi ń lọ ṣọ́ọ̀ṣì. Ibi tó yẹ kí wọ́n fi kọ́ ẹ ṣe pure water, ẹgbẹ́ borehole, ẹ ṣe kí mẹkáníìkì, àwa wọ́n ti fi ń ṣe ilé à ń gba ẹ̀sìn. Mo gbà ládùúrà pé gbogbo ẹni tí ó bá ní kí wọ́n mọ̀ bí a ṣe ń sọ yìí, tá à ń sọ yìí, tán rò pé bóyá èèyàn ní Olúwa ló ṣe ẹnìkankan wá.
Kò ṣẹ̀mí.
Wọn ni.
Bẹ́ẹ̀ ni.
So èmi náà wá gbà ládùúrà fún wọn pé ọmọ tiwọn náà àti àwọn ọmọ rẹ̀ yóò sọnù.
Àṣẹ Èdùmàrè.
Káwọn náà wá ṣe àmì pé nǹkan tó ṣe Ìyábọ̀ àti àwọn ọmọ rẹ̀, káwọn náà gbà ládùúrà pé kó ṣe àwọn náà, káwá kó, torí wọ́n ní kó finá jó rẹ̀ kó tó fi jó ọmọ làkejì.
Bẹ́ẹ̀ ni.
Torí ó yẹ kó yé wọn bí ìmọ̀ ibi tí ọpọlọ wọn wà. Ṣé tún wá rí àdúrà kan tá a máa gbà náà ni pé bá a ṣe ń gbà ní pé ká tiẹ̀ jí níjọ́ kan, torí ṣe rí COVID tó wá, Ọlọ́run fi wá báyé wí ni, ó fi wá bá wa sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ tá a get message yẹn, torí àwa tá a get ẹ̀ is like 10%, 90% wọn ò get ẹ̀ pé Ọlọ́run pé ẹ fi mí lẹ̀, ẹ face life yín bí ayé yín ó ṣe dáa fúnra ara, because ẹ dọ́nà aláǹsìn Ọlọ́run ẹ nípa stupid. Ọlọ́run wo là ń sìn? Torí tó o bá dé mọ́ṣáláṣí, tó o bá dé chọ́ọ̀chì, ẹjọ́ ṣáà ń gbàdúrà fọlọ́ ni, ṣe bá dáa wà là ń gbà Ọlọ́run jẹ́ lówó àbí olówó mélòó lẹ́ẹ̀rí chọ́ọ̀chì gan-an? Olówó èèwọ̀n wa mọ́ṣáláṣí ní ìdájí, wọn èkírun ìdájí, wọn ò kírun ilé wọn ni, torí wọ́n bí sì ṣe ráwa kò tí ì tó iná là ń yọjú káàkiri. Ṣùgbọ́n gbogbo ẹ tó bá ní nǹkan tó ń ṣe ń bí àwọn nínú, ọmọ wọn máa sọnù.
Ayọ̀dèjì, thank you.
Àwọn náà máa feel pains yìí.
Àmín, àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Ẹ Ìyábọ̀ Olúalọ́ kò wà ní Canada, Italy ló wà, Italo ló wà, kò kọjá Italy.
Ẹ ṣé mà.
Torí pé mo sọ fún ẹjọ́ kan pé ẹnìkan ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ yẹn ṣì ń lọ.
Ẹ ṣé mà.
Ẹ máa bẹ́tò lọ. Ọpọlọ ní dàrú.
Ẹ ṣé, ìyá mi. Àmín.
Àwọn òbí ẹ máa béèrè, àwa náà máa béèrè àwọn
Àmín mà. Àṣẹ Èdùmàrè. Àṣẹ. Ẹ ṣé mà. Ọ̀rọ̀ nìyẹn o. Mo Samuel, ó yá, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Good evening, everybody. Ẹ kalẹ́ gbogbo ilé.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, ìpè ló bá dé. Ọmọ aládé àlàáfíà bí kò ló pera ẹ̀, àbọ̀mọ aládé Sátánì. Tó wà ń bẹ̀yẹn tó ń da comment section rí, tó ń sọ̀sọ̀ kùsọ̀, kò ní yẹ wọ́n máa gbé ẹ̀sìn ni. Sórí gbogbo ọmọbìnrin tó bá bí àti tó bá jáde lára ẹ̀, wọ́n máa sọnù ni.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n máa sọnù ní orí jèrè àwọn ọmọ yẹn.
Àṣẹ
Àṣẹ olórí burúkú ó di orí pẹpẹ yìí. Ṣé rò pé kí ló pé ẹjọ́ kìíní? Ṣé rò pé à ń ṣeré bíbá yìí? Àwọn ta ló wá sí bíbá tó wá ń bá sọ̀rọ̀ tẹ́ ń sọ̀sọ̀ kùsọ̀, kò ní dáa fún ẹ.
Àṣẹ Èdùmàrè.
Nonsense. Ẹ kalẹ̀ gbogbo ilé ìjà, ẹ má bínú. Yes, ọ̀rọ̀ Olúwalọ́. He thinks we are joking, and I'm sure kò anticipate nǹkan tó wà nílẹ̀ yìí. He thought we were going to just mention it and, I mean, move on. Ah, move on kankan o. A máa fi ẹ́ ṣe scapegoat ni. Torí àwọn tó ń bẹ ẹ̀kọ́ lẹ́tà yẹn, please go back to them. Wọn ò tí mọ nǹkan tó yẹ kán ṣe because we are really prepared for you. Do you think we are joking? Ṣé o rò pé fools àwọn bí àwọn tó ti brainwash ní church ẹ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? We are fully prepared. We have put everything in place. Gbogbo ibi tó bá ti gbàyọ la máa gbàyọ sí ẹ.
Gbogbo nǹkan, gbogbo ìgbésẹ̀ tó bá gbé, we are several steps ahead of you. Ṣé o rò pé òpònú bíi tiẹ̀ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? Look at us, Faja Nation. Look at us from head to toe. Look, in fact, profile gbogbo wa, you know that we are very intelligent people and we are very, very sagacious. Ṣé o rò pé gbogbo òṣì tó ń bá kiri yẹn ló ń bá kiri? Some people thought we were slow initially. Ah, slow, àmọ́ nǹkan tá à ń ṣe, because we want to put everything in place so that our miss target wa ni. Àwa ò bẹ́ẹ̀ ṣe rárá, àmúlẹ́yọ tẹ bá lẹ́yìn nígbà wa gan nígbà ayẹni gíga wo mi ò pè é ní bàbá kọ̀ọ̀kan torí bàbá òfò ní o tó bá ò lè ju mí lọ because ò lè bí mi lọ́mọ. That is one. Ìwọ wá jókòó láàárọ̀ kùtùkùtù oníṣẹ́, ẹ jókòó sórí internet, everybody will go to work, ẹ ríṣẹ́ ṣe, ẹ máa discuss Rotimi Daniel oní new Jesus yín sìn. Jésù nǹkan ní kẹ́ máa polongo yẹn, èrè polongo mọ́ torí ojú Jésù yín gan ti bó. Àwa gan là ń lajú Jésù yín sàn lajú afọ́jú. Ẹ̀yin gbogbo yín àti lajú yín, orí ẹ̀ ò pé. Ẹ máa jókòó, ẹ ń dárúkọ Adébóyè kan, Kúmúyì kan, káwa gbé bàbá tiwa, káwa gbé sẹ́gbẹ̀ẹ́. Yes, everybody, àwa, we are proud to bring out our fathers because they were, bàbá tèmi ti kú. I know some people, àwọn bàbá àwọn àwa kan ti kú, àwọn kan dẹ̀ wà láyé. Tẹ́ bá dẹ̀ ní ká gbé bàbá wa jáde, we are very proud to bring out our fathers. Yes, we are very proud to bring out our fathers because they were hard. My father was very hard working. Kì í ṣe olè orí pẹpẹ.
Very, very hardworking too. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes, kò gbowó olówó, he was doing his job, he had his money.
I'm proud of my father. Of his blessed memory.
Ẹ wá máa sọ fún wa pé àwọn máa dúró lẹ́gbẹ̀ẹ́ Adébóyè, the kind of work we do. Ṣé Adébóyè wà hard working tó wà ní? As a kí ló pe rẹ̀, ṣé PhD in mathematics àbí kí ló lóun ní? Kí ló achieve pẹ̀lú ẹ̀? What did he achieve with all the things they gbogbo school tán lọ lẹ́yìn tó lóun jẹ́ architect? Kí ni antecedent wọn? Ẹ wá ní ṣáwá lè dúró gbogbo yín. Ṣọ́lá òun l'Adébóyè ni? Àgbàlagbà tó wà lọ́jà torí ọmọ tuntun ti ń wọ̀ ni. Àwọn àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́dì, wọ́n ti dohun àmúṣeré adìyẹ. Kọ ẹ lè máa command respect. Wọ́n máa ń yẹn ẹ̀ ni. You earn respect, you don't command it. You can't force us to respect anybody tí ò respect ara ẹ̀. Ẹ wá jókòó láàárọ̀ kùtùkùtù, ẹ máa ṣépè fún wa, ẹ máa ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn ọmọ yín, gbogbo owó olówó tí ẹ gbà, the money you stole lórí pẹpẹ yẹn, ó tẹ́ fi tọ́ àwọn ọmọ yín, ẹ̀ ní jèrè àwọn ọmọ yín. Tó bá kú díẹ̀ báyìí, kẹ́ máa jèrè àwọn ọmọ yín, àwọn ọmọ yín á máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ẹ máa mọ sàárè gbogbo àwọn ọmọ yín ni. Gbogbo nǹkan tí ìyá bàtà àwọn ọmọ ẹ̀ ń go through, òun làwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín máa go through.
Àṣẹ Èdùmàrè.
Ẹ bá fi wá lọ́rùn, kí ló dé ṣá wá sórí platform yìí ni?
Àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n kálukú ló ní platform tẹ̀. Ẹ lọ propagate ìyìn rere yín, ìyìn rere tiwa. À ń evangelize ní sìn. So ẹ fi wá sílẹ̀, leave us alone. Ẹni tó bá fẹ́ lọ sí church, kó lọ sí church. Ẹni tí ò bá fẹ́ lọ sí church, kó má lọ sí church. Ẹ̀yin ẹni máa sọ fáwọn èèyàn kó máa lọ sí church. Káwá dé máa sọ fún wọn pé they have a choice. Èwo ni ká máa gbé wa, kẹ́ máa ṣépè fún wa, kẹ́ máa ṣe kìíní, kò ní dá fún gbogbo yín, gbogbo yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹni bàbá Adébóyè kan, ẹ̀kú mú yìí kan, kìíní kan. Bàbá Adébóyè ò lè dúró síbi tí bàbá tèmi bá wà. Gbogbo wa la ní bàbá àdè máa gbé bàbá wa jáde. Because wọ́n ṣiṣẹ́ owó wọn ni tọ́ dẹ̀ fi tọ́ wa. Wọn ò jí owó bíi ti yín. Nonsense.
Ẹ ṣé, ìyá mi. Bẹ́ẹ̀ni, gbogbo ẹ gbogbo ẹ̀yin Bẹ́ẹ̀ni.
Jẹun èpè sọ́ra. Jẹun iṣẹ́, jẹun èpè èpè òní mi. Back to sender. Onígbà fún yín tẹ bá wà.
Bumarim 54, ó yẹ sáré bá mi gbóhùn sókè mà. Bumarim.
Yes, o.
Yes ma.
Ajá Nation.
Ẹ ìtúsílẹ̀ dé.
Yes o, ó dẹ̀ máa dé, ó dẹ̀ ti dé bá wa báyìí. Ẹni tí ò bá fẹ́ tú sílẹ̀ ló máa wà nínú ìgbèkùn. Ẹ kálẹ̀ gbogbo ilé o.
Ẹ kalẹ̀ mà.
A kú ètò. Ẹ jọ̀ọ́, mo wá lórí ọ̀rọ̀ Olúalọ́ yẹn ni. Nítorí pé gbogbo nǹkan tá à ń rí lórí social media nípa Olúalọ́ yìí, Olúalọ́ ṣàṣe ojú kókókókókókó. Ṣẹ́rí máa yẹn, bí mo ṣe máa ń wò ó, mo máa ń rí ìrírí ẹ̀ bí èṣù. Tí n bá ti wojú ẹ̀ pé ṣé wọ̀ yìí láàrí ìyàwó láàárọ̀ mọ́ ojú ẹ̀ dàbí
Ẹjọ́ máa kó ṣèṣù o, èṣù is the deitist.
Ó dáa.
Bí Sátánì.
Àmọ́ tó ti wá, àmọ́ tó ti já wa. Ẹ lè bàbá mi èṣù, bàbá mi èṣù, Ṣàngó, Ọbàtálá, àwọn bàbá mi nìyẹn.
Nítorí pé tí ò bá ń ṣe
Ẹjọ́ kò ń ṣara wa.
Light up.
Máa.
Bí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé bí ojú ẹ̀ ṣe rí yẹn, nítorí pé à ń sá
Ojú mà beautiful, àǹtí mi, èṣù beautiful.
Ẹ jẹ́ ká mọ sọ̀rọ̀ wọn lọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kinní yẹn ó ti mọ́ra ẹ.
Wá wá Sátánì ìlú wọn tó ti mú wá láti ibi tó ti mú wá.
Bẹ́ẹ̀ ni, nítorí pé à ń sá, à ń kì í.
Olóhùn mẹ́ni tó kú.
Àwọn ọmọ ìjọ ẹ̀ dẹ̀ sì dúró níbẹ̀, wọn ò dẹ̀ rí nǹkan kan bá Olúalọ́ sọ. Èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan kí n tó fẹ́ sọ yìí, toró wà nínú ọkàn mi náà pé máa sọ ni pé daddy, wọ́n fún yín ní ìtìjú ayérayé lélẹ́yìí, ẹ̀yin náà jáde, ẹ sọ bí tí ìyàwó àtọmọ wà. Ṣùgbọ́n tẹ bá rí ìjọ ọkùnrin yìí, kò sẹ́ni tó lè dúró níwájú ẹ̀ tó lè bá sọ̀rọ̀. Tẹ bá rí àwọn ará ìjọ ẹ̀ bí wọ́n ṣe rí, wọ́n dàbí amúnisìn. A dẹ̀ tún rí àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ program yìí, tó ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkùnrin yìí, tó dẹ̀ ṣe ń continue láti máa lọ sábẹ́ lọ gbàdúrà. Ẹ jọ ṣe rí ìgbàgbọ́ ta là ń ṣe náà.
A1 success, thanks.
Ìgbàgbọ́ yìí, èmi ò rí, Ọlọ́run dáríjì mi o, torí mo mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run ló dá wa. Ṣùgbọ́n ṣe rí ìgbàgbọ́ yìí, ọkàn wa ló yẹ kí ìgbàgbọ́ wa wà, ṣùgbọ́n àwọn ayé wọ́n ti fi ìgbàgbọ́ wọn sábẹ́ pásítọ̀ onírọ́. Ẹ wo, kò sí nǹkan tó ń jẹ́ pásítọ̀ kankan. Èmi fúnra mi pásítọ̀ ni mi nílé mi.
pé kò sí nǹkan tí mo fẹnu mi béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe fún mi. Ọlọ́run tó dá ẹ ló dé mi, kò dẹ̀ sọ fún mi pé òun fi ẹ́ jọba lórí mi. Ṣùgbọ́n àwọn èèyàn kan, wọ́n máa kú sí ṣọ́ọ̀ṣì lọ́sàn-án. Awíkóńkó, tí ẹ bá rí gbogbo program táwọn pásítọ̀ yìí ń ṣe, wọ́n á wá kó wọn lọ sọ́nà Ìbàdàn, wọ́n á kó wọn lọ sọ́nà Ìrìnlẹ̀, wọ́n á ní wọ́n lọ sórí òkè.
Ó ti pọ̀ jù.
Wọ́n á wá dàbí omi rẹ́bẹ́tẹ́.
Kì í ṣojú lásán, kì í ṣojú lásán.
Ẹ wá wo owó, ẹ wá wo owó. Ọlọ́run sọ pé tẹ bá lè mú 50,000, Ọlọ́run ní ìdèyàn 10 tó lè mú 50,000. Ẹjọ́ sọlọ́run ló náwó tí wọ́n ń gbà ní. Nígbà tí wọ́n gbowó àbú tó tún fi ń ṣàbú lálejò, wọ́n gbowó lọ́wọ́ yín, wọ́n fi ń rì yín mọ́lẹ̀. Gbogbo ń tá a bá ní nígbà tó ojú màmá tó ní kí lorúkọ wọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, alájà yẹn, ṣe rí, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló ń ṣe tá à ń sọ ń sìn. Tó bá sí Nàìjíríà ni àwa táwa wà Nàìjíríà ráwọn mùsùlùmí bọ́ ṣe ń gbé tébù síta tá láwọn rọ́ wá sí òun làwọn ṣọ́ọ̀ṣì lọ́ ń ṣe tán láwọn ń lọ sórí òkè. There is no difference between two of them.
Kò sí.
There is no difference. The way tí oníkálukú fi ń obtain àwọn èèyàn. Owó lọ́wọ́ yìí is too much. Tí o bá lu agogo ní orí ilẹ̀ kan nísìn, ẹ̀rí èèyàn bíi 30 bí 40 wọn á ti sáré. Kí náà wá? Ṣówó lẹ fẹ́ wá ní? Ṣọ́mọ lẹ wá débẹ̀ ni? Ṣé ipò ni? Tẹ bá wá débẹ̀ tán, wọ́n á wá gba nǹkan ìní yín, wọ́n á wá sọ yín di rádaràda sínú ìjọ wọn. Ẹni tó ti ń jẹun nílé jẹ dáadáa mọ́, a máa ní pásítọ̀ wa ní ká dáwó. Ẹ wá ráwọn pásítọ̀ wa máa lọ lóyìnbó, wọ́n á máa kàwé lóyìnbó. Mi gan tí mò ń dá thousand, mi wọ plane lọ Amẹ́ríkà, mi wọ plane lọ London. Pásítọ̀ yìí á máa bọ̀, irú olúwa lóye á máa bọ̀, á máa lóun wọ first class. Tí ìbá ṣe pé wọ́n obtain, ibo ló ti fẹ́ rówó wọ first class? Ṣó ń ṣiṣẹ́ nílùú òyìnbó tó lọ ni? Ṣó lọ ń faṣẹ́ ni? Ṣèbó ń gbowó lọ́wọ́ àwọn tó ju wọ́n sì dúdú bẹ́yìn náà ni? Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe ń gbà Nàìjíríà bíi.
Canada tó lóun wà yẹn, wọ́n máa ṣe investigation lórí owó tó make ní Canada. Ṣó ń san tax? Kò tí ì mọ mẹ̀mẹ̀. Kò tí ì mọ mẹ̀mẹ̀.
Mo gbọ́ tẹ ti sọ lórí ẹ̀. Ẹ jọ ṣe rí lórí ọ̀rọ̀ ìyàwó àtọ ọmọ yìí. Ah, tẹ bá rí mi tí n bá busy àbí tí n bá less busy nígbà míì, tí n bá wọ orí íńtánẹ́ẹ̀tì lọ, ẹ máa rò pé mo fẹ́ gbowó oṣù lórí ọ̀rọ̀ wa lọ ni. Màá wá máa ẹ mọ̀ pé mo send kankan sí yín lénìí, mo send kankan sí yín. Ẹ Mo tún gbọ́ yẹn náà tún ní wọ́n ní àṣírí kan fẹ́ tú, kinní kan fẹ́ ṣe.
Ok, máa wò.
Ẹ jẹ́ káṣírí yìí tú kíákíá, kọ́lọ́run gba ọmọ yìí níbi tó bá wà, kọ́lọ́run gba ìyàbọ̀ àtàwọn ọmọ ẹ̀ níbi tó bá wà. Ẹ máa rí fọ́tò tó send sí àwa nígbà tó sọ tó send sórí orí social media tó ń bá show ẹ tó ń kéwì olórí burúkú táyé máa bàjẹ́, tó lòun kéwì fún tíyẹn ti gbowó, tọ́ ní kó máa bú, tọ́ ní kó máa bú Awíkoko, kó máa bú Fàájà Nation ẹ, táyé ẹ ti bàjẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà nínú àánú ẹ̀, ó máa ṣe nǹkan tó ṣẹlẹ̀, ó máa ṣe fò náà. Ọmọbìnrin tó bá bí náà, wọ́n ṣe máa gbé lọ tóun náà ní rọ́mọ ẹ̀ nìyẹn.
Àmín o.
Torí mo ti sọ fún bẹ́ẹ̀. Mo náà máa gbọ́ ọmọ tiẹ̀ lọ, ìwọ náà ò ní rọ́mọ ẹ.
Àmín o.
Èèyàn mi á máa kọrin lórí ọ̀rọ̀ ọmọ tiẹ̀ náà fún ẹni.
Àmín. Àmín.
Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa o. Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa nínú fọ́tò yẹn, because mi ò rí mi àrí. Then àwọn fọ́tò tó send yẹn, àwọn ìgbà táwọn ọmọ yẹn wà ní kékeré ni. Kó send wọn nígbà tó ti dàgbà yín sìn. Tó bá mọ̀ pé lóòótọ́ lòun òun rí ìyá wọn, àwọn ọmọ yẹn kò sí nǹkan tó ṣe wọn, kó send fọ́tò wọn, recent picture tìyàwó àtọmọ, kó send ẹ̀ káwò, kó dẹ̀ gbé wọn jáde, kó tiẹ̀ dẹ̀ wá bá wa sọ̀rọ̀ pé àwọn ọmọ mi àtìyàwó mi tẹ̀ ń béèrè rè. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ìsinmi ò sí fún alọ́ o.
Ẹ ṣe mà.
Ìsinmi ò sí fún.
Kó lọ múra.
Kò ní sinmi, kò ní sinmi.
Kó jẹ́ ká pàdé ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Yes, àwọn tó ń tẹ̀lé wọn, wọn ò ní jọ sinmi papọ̀.
Àmín, àmín.
Wọn ò ní jọ sinmi. Ẹ ṣé, mo kí Torí pé àwọn èèyàn ṣì pọ̀ nílẹ̀.
Ẹ ṣé mà. Yes, ma.
A máa rọ̀rọ̀ sọ.
Ẹ ṣé mà, yes ma, yeah. Ká máa ṣe kánmọ́kánmọ́, mọ́ lọ ṣe Àṣàǹdì. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ọpẹ́ o.
Yes ma.
Ó dàbí pé ọdún gbogbo lé, mo kí yín o.
Yes ma.
Ẹ kú atótónu, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín mà.
Á túbọ̀ gbà wá lọ́wọ́ àwọn páńpẹ́ àwọn tó fẹ́ fi wá máa ṣe jẹ́rán.
Àwọn ajẹranjẹgun.
Ẹ ṣe. Ó dàbọ̀ holiday tí mo wà yìí ló jẹ́ kí n wá ní àǹfààní àti jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pàdé Faja Nation. Ó dàbẹ̀ pé irú àwa yìí náà, nǹkan tí wọ́n kọ́ fẹ́ sọ náà lákọ̀ọ́kọ́ ni pé ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí torí alọ́ yìí, torí ó bu sósì ní lẹ́nu, ó tún buyọ̀ sí. Ó ní pé àwọn àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn ìgbà kan, ó dàbí ìpójú wa aṣú ó dúdú, nítorí pé òyìnbó ní "Show me your friend and I will show you the kind of person you are." Yorùbá ní ẹni máa dáṣọ fẹ́yàn, tọrùn ẹ̀ là ń wò. Gbogbo ìdílé wa, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ, la máa máa lọ sábẹ́ wọn kóbẹ́kóbẹ́, àdẹ̀rí tiwọn. Ẹbí yẹn ṣe ní ẹ kóyàwó àtọmọ síta látijọ́ yìí, àárí wọn. Òyìnbó ní "Silence is consent." Ṣó mì pé gbogbo n táwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ lórí ó tilẹ̀ mọ́ wọn lára?
Tó ti wá gba time tó báyìí, ṣó ní pé wọ́n ń ṣe damage control ní kọ́ lábẹ́lẹ̀ ní, bóyá wọ́n fẹ́ rehabilitate àwọn ẹnìkan tó gbójú wọn síta ni, àbí nǹkan kan míì ṣẹlẹ̀ pàtó tí ò yé wa? So inú tèmi dùn sí movement yìí, inú mi dùn sí tó yẹ. Mi ò gbé ìlú òyìnbó, Nàìjíríà lèmi gbé o, Àbújá lèmi gbé, ṣùgbọ́n mo mọ̀ pé movement yìí, ó máa kárí ayé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Pẹ̀lú ọlá àtọlọ́run, ó máa kárí ayé. Ojú ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ sì dúdú, ó máa là láìpẹ́ láì jìnnà, nítorí pé àwa náà báyìí ní sá ti di mouthpiece. Èmi náà ti di, àti di vocal voice. Mi ò really ní platform online tó strong, ṣùgbọ́n ní ìsìn àti wájọ tẹ̀sẹ̀ bọ ilé ìbáyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ amúnisìn, àwọn men of God yìí, so called fake men of God yìí, tẹ́ ẹ bá wò ó lọ, ẹ rí i pé kò tó dá 10 nínú àwọn táṣọ wọn dán nínú ìjọ yìí gan. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ tó kù, bíi 90%, à ń bẹ lọ́hùn ni wa, à ń bẹ lọ́hùn ni wa. Kí ló dé? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn olórí ìjọ yìí, wọ́n á dá léwé lẹ̀, àwọn ọmọ ìjọ ò lè lọ sí wọn, lè kùgìrì lọ síbẹ̀. A ti ń kà á lórí gbogbo oríṣiríṣi atrocity tán perpetrate left, right, center, tán dẹ̀ ń jẹ́ gbé. Ṣùgbọ́n ọmọ mọ̀ pé kò ń ṣe nípa agbára yín o, Rótìmí Daniel, kò ń ṣe nípa agbára yín.
Ọlọ́run.
Ọlọ́run fúnra rẹ̀, Elédùà ló gbé yín, ló gbé movement dìde. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ká ní pé kò tì yín lẹ́yìn ni, á ti dohun ìgbàgbé, ṣùgbọ́n àtìlẹ́yìn Elédùmarè tẹ́ ń rí yìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣé mà.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Elédùmarè,
Ẹ ṣé mà.
gbogbo nǹkan fẹ́ jù bẹ́ẹ̀ lọ, a máa Ó máa bọ́ sí, ojú máa tì wọ́n.
Àṣẹ fún. Àmín.
Ojú máa ti gbogbo àwọn wòlíì èké, ojú máa tì wọ́n. Ọlọ́run máa fojú wọn.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí máa tú.
Àmín.
Ẹ ṣé, mo A máa sọ̀rọ̀ tó kù.
Ẹ ṣé mà. Thank you so much, ma.
A máa sọ̀rọ̀ tó kù nípa empowerment.
Okay ma.
Torí èmi náà ní NGO ní Nàìjíríà.
All right ma.
Ní l'Àbújá.
All right ma. Ẹ ṣé ma.
Tó yẹ pé pẹ̀lú gbogbo orúkọ tá à ń sọ yìí náà ni kò lè lọ sókè, nítorí pé kò sí iye àtìlẹ́yìn àti àtagbára kankan.
Kò sí wàhálà ma.
So, but mo mọ̀ pé pẹ̀lú ìrìn àjò wa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
A máa sọ̀rọ̀ nínú inbox. Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ma. Thank you ma. Gbogbo ohun tí oníkálukú bá sọ, everybody ló ní entitlement sí tí wọ́n bá sọ, bó ti yẹ kí ó lè má represent n tí thought and the kíní standing Rotimi Daniels Foundation. Ẹ mo fẹ́ pé èèyàn kan wọlé. Ah, ẹ jẹ́ má bínú. Ẹ ṣé, ìyá mi. Hello. Hello.